Ibi àkọ́kọ́ tí gómìnà Dàpọ̀ Abíọ́dún àti ikọ̀ ìpolongo ìbò rẹ̀ kọ́kọ́ fẹsẹ̀ kàn nígbà tí wọ́n dé ìlú Ìpòkíà ní ibùdó tíjọba gbé kalẹ̀ láti kọ́ ilé ẹ̀kọ́ gbogboǹṣe ti ìpínlẹ̀ Ògùn sí. Níbẹ̀ ni gómìnà ti wo ibi iṣẹ́ dé dúró lórí tó sì gbóṣùbà kẹ̀ǹkẹ̀ fún gómìnà àná ní ìpínlẹ̀ Ògùn, ẹni tó gbé àbá láti kọ́ ilé ẹ̀kọ́ gbogboǹṣe ìpínlẹ̀ Ògùn sí agbègbè náà kalẹ̀, tó sì tún bẹ̀rẹ̀ iṣẹ́ kíkọ́ àwọn ibùdó síbi ilé ẹ̀kọ́ náà. Lẹ́yìn èyí ni àwọn ènìyàn ìjọba ìbílẹ̀ Ìpókíà àti àwọn adarí ẹgbẹ́ òṣèlú APC kí gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún káàbọ̀ síbùdó ìpolongo ìbò ní ìlú Ìpókíà. Níbẹ̀ sì ni gómìnà ti ṣèlérí pé ìjọba òun yóò parí ilé ẹ̀kọ́ gbogboǹṣe tí wọ́n kọ́ sí agbègbè náà láti túbọ̀ mú okun kún àwọn ilé ẹ̀kọ́ gíga tí a ní nípínlẹ̀ Ògùn àti láti túbọ̀ pèsè ètò ẹ̀kọ́ tó jíire fún àwọn ọmọ wa. Ó tún ṣèlérí láti ṣe àwọn ọ̀kan-ò-jọ̀kan iṣẹ́ tó láàmìlaka ìdàgbàsókè ní ìlú Ìpókíà àti àwọn agbègbè míì tó kù ní ìpínlẹ̀ Ògùn fún ìdàgbàsókè àwùjọ àti ètò ọrọ̀ ajé.
Pẹ̀lú ògbọ́n náà, àwọn parí ìbẹ̀rẹ̀ fún àǹfààní gbogbo ẹ̀yin ọmọ Ìpókíà àti gbogbo ọmọ Ògùn State, gbogbo ọmọ Ògùn West lágbára náà.
Àwọn ọmọ ẹgbẹ́ tí a ti rí àwọn adarí ìlú àti àwọn lọ́balọ́ba nígbà tí wọ́n sọ̀rọ̀ gbóṣùbà kẹ̀ǹkẹ̀ fún ìjọba gómìnà Dàpọ̀ Abíọ́dún fún ọ̀kan-ò-jọ̀kan àwọn iṣẹ́ ìdàgbàsókè tí ó ń ṣe káàkiri ìpínlẹ̀ yìí. Wọ́n sì wá tún rọ̀ ọ́ láti túbọ̀ bá wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àìsí ètò ààbò tó péye tó àti bí àwọn elétò ààbò tó wà lẹ́nu àlà orílẹ̀-èdè yìí ṣe ń dúnkòkò mọ́ àwọn èèyàn ní agbègbè náà, tí wọ́n sì tún gbé àwọn ìbéèrè mìíràn kalẹ̀ níbẹ̀. Ikọ̀ ìpolongo ìbò tí gómìnà ni ó tún darí wá sí agbègbè ìjọba ìbílẹ̀ Gúúsù Yewa nílùú Ìlaró. Níbẹ̀ tí ní gómìnà Abíọ́dún sọ fún àwọn èèyàn náà pé ìjọba òun yóò parí ọ̀nà tó lọ láti Ìlaró sí Owódé kí ọdún 2021 yìí kó tó parí. Ó tún sọ fún àwọn ìpéjọpọ̀ náà nípa ti ìyọ̀ǹda tíjọba àpapọ̀ ti gbé kalẹ̀ báyìí láti tó sì ti yọ̀ǹda owó fún àtúnkọ́ ọ̀nà tó wá láti Ṣàgámù interchange tó gba pápá láǹtó lọ sílùú Ìlaró, léyìí tó ní yóò mú ìdẹ̀rùn dé bá ìnira tí àwọn èèyàn ń kojú lójúnà náà.
Mo wá pinnu, a ṣe ẹ́sìkò lórí fóònù mo ní kí ọdún yìí tó parí títí yẹn láti parí.
Láwọn ibi tí gómìnà ti ṣe ìpolongo ìbò náà ni wọ́n ti gbé àsíá ẹgbẹ́ lé àwọn adíje sípò alága àti àwọn kánsílọ̀ nínú ẹgbẹ́ òṣèlú náà lọ́wọ́, tí wọ́n sì pe gbogbo àwọn ọmọ ẹgbẹ́ láti gbárùkù tì wọ́n nípa dídìbò lọ́pọ̀ yanturu fún ẹgbẹ́ APC nínú ìbò ìjọba ìbílẹ̀ eléyìí tó ń bọ̀ lọ́nà nípínlẹ̀ Ògùn. Yẹ̀mí Dalẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.